Mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Àwọn àgbààgbà mọ́nímọ́ní, àwọn àgbààgbà mọ̀yànmọ̀yàn, òun náà ni wọ́n ti mòye dáadáa tí wọ́n fi pọjọ́ ajé lọ́jọ́ ajé, tó pọjọ́ ṣẹ́gun lọ́jọ́ ṣẹ́gun. Òun náà ni wọ́n wò sùsùn tí wọ́n perú ọjọ́ òní eléyìí tó bá ń jẹ ọjọ́ tó la odindi ọ̀sẹ̀ sí méjì tí wọ́n pè lọ́jọ́ àánú. Lónìí ọjọ́ àánú ẹ̀, lágbára àṣẹ Èdùmàrè, orílẹ̀-èdè Nàìjíríà yóò rí àánú gbà, nítorí ó ti di dandan báyìí ká máa gbàdúrà fórílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí ibi tí gbogbo ẹ̀ bá dé yìí, kódà àwa fúnra ara wa àtẹ̀ tí mọ ọ̀nà bí à ń gbà débi pé à mọ bí à ń mórí lọ. Àmọ́ Elédùmarè ó mọ ìbẹ̀rẹ̀, bẹ́ẹ̀ náà ni ó sì mọ òpin gbogbo. Òun náà ni Alpha àti Omega. Bàbá máa bẹ̀rẹ̀ rẹ̀, á bẹ̀rẹ̀ pẹ̀lú bísímìláì, tá a parí ẹ̀ pẹ̀lú alhamdulilayi. Òun náà ni òun la fọpẹ́ yẹn fún làárọ̀ ní èyí tó fún wa lórí ọ̀fẹ́ láti tún jí láti wà nínú àwọn alààyè ènìyàn tí ó ní àǹfààní láti jí làárọ̀ òní yìí. Ọpẹ́ ní f'Elédùmarè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbà. Òun náà ni ó mọ̀ wá lónìí láṣẹ Elédùmarè. Ìbànújẹ́ ò ní yà tèmi àti yín, ẹkún òṣì ò ní yà tiwa. Ohun gbogbo tí a bá ń dáwọ́lé báyìí, a máa yọrí sí rere lágbára àṣẹ Èdùmàrè. Ẹ wo oṣù yìí náà, ó ti ń lọ lóní wẹ́rẹ́ di wẹ́rẹ́ náà nìyẹn. Òní ní ọjọ́ keje, ọjọ́ 7 ó ti kúrò nínú oṣù kejì ní ọdún 2024. Òun lọ náà ní ṣe tó ṣe ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ. Olúṣọlá Ìṣọlá ló kọ mi, yìí lẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi, olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí. Ọmọ arákìnní mi àjọ méjì, ọmọ ẹrú ní sin ẹ̀kọ́ kì í sìn yẹn. Ẹ ti mọ̀ wá wípé láràárọ̀ báyìí náà la máa ń fún yín láwọn bó jẹ́ tíì ní, bó sì jẹ́ ẹ̀kọ́ ni, bóyá ìbò bá mu tíì táwa bá mú kọ, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ omi gbóná náà lájọ mọ̀. Òun náà la máa ń mú àwọn ètò yìí wá fún yín, Ojúmọ́ Aláyọ̀ tá a pè létò wa, Ojúmọ́ Aláyọ̀, níbi tí a ti máa fún láwọn ìròyìn, ìròyìn eré ìdárayá, ìròyìn eléyìí tó jáde nínú ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa. Lábala bíi tèmi wà yìí náà níbi tí màá ti máa fún yín láwọn ìwé ìròyìn ẹni àwọn kókó inú ìwé ìròyìn tó jáde lójúmọ́ ilẹ̀ wa. Lẹ́yìn ìgbà tí n bá fún yín kókó inú ìròyìn tán, òun náà láwa padà wá táwa máa máa tójú bọ ìròyìn. Lẹ́yìn tí a bá tójú bọ ìròyìn, lápá gbàlejò wa tí ó máa bá wa yànnàná ìròyìn láàárọ̀ òní yìí. Ó yá ní kọ́mọ kébé, bàbá ti débi iṣẹ́ báyìí, ṣíṣe là á ṣe, àdébi iṣẹ́ má ṣe àgbọ̀ lẹ́ni. Nígbà táwọn ò sì tí ì ríṣẹ́ sí ilé epo, iṣẹ́ táwa náà yàn láàyò òun náà lélẹ́yìí, ká kàròyìn fẹ́yìn olólùfẹ́ wa, kẹ́yìn náà sì gbọ́ ròyìn. Ó yá, ẹ̀já tẹkọ̀ létí lọ sínú ìwé ìròyìn láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Silent Times, òun náà ni ìròyìn máa ti fìdí ẹ̀ múlẹ̀ o wípé ẹ wò níbi táwọn kan ti ń pariwo ebi ń pa mí, ebi ń pa mí, òun ni wọ́n ti rọ́wọ́ tó ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ fásitì kan tó jẹ́ Taishola ní yunifásitì èyí tó wà ní ìpínlẹ̀ Ògùn. Òun ni wọ́n máa rọ́wọ́ tó tí wọ́n sọ wípé ń ṣe ló tọ́jú kan pamọ́ sínú ilé rẹ̀ tó ní ẹ dákun, ẹ ṣe mí jẹ́jẹ́ o, ẹni àjọ ń gbélé ìyún rúmẹ́ẹ̀tì òun ló nìbọn o, kì í ṣèmi mo nìbọn. Bí ọ̀rọ̀ ṣe jẹ́ ó di inú ìwé ìròyìn Silent Times náà bákan náà. Ẹ wò ó, wọ́n tún ti gígùn Valentine, wọ́n ti gígùn lójú fún yín báyìí o. Tẹ́ ẹ bá gbàgbé tẹ́lẹ̀ wípé ọjọ́ Valentine gangan òun náà ní Ash Wednesday, nígbà táwọn Kìrìsìtẹ́nì wọn yóò máa bẹ̀rẹ̀ ààwẹ̀ wọn. Ẹ sì wá tún wá gbọ́ báyìí, àjọ tó ń rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ̀ka ti ìpínlẹ̀ Tàlábà àti Enugu ni wọ́n ti kéde wípé lọ́jọ́ 14 oṣù yìí, ìyún February 14 tẹ́ ń pè ní Valentine yẹn, òun ní gángan o ni wọ́n máa ṣe àtúndì ìdìbò ní ìpínlẹ̀ méjì, ìpínlẹ̀ Taraba àti Enugu.
Bákan náà, mo tún kúrò lórí ọ̀rọ̀ ọbẹ̀ yẹn o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti fèsì sí báwọn èèyàn bí wọ́n ṣe ń fi ẹ̀rúnú hàn lórí wípé kò sóúnjẹ ńlẹ̀. Ọ̀nì ẹ̀ lọ́jọ́ kó jẹ́ òjèrè, oúnjẹ pọ̀ lọ́pọ̀ yanturu lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ẹ má lọ jù ú lóko. Ẹ̀ Fẹ́mi Gbàjàbíàmílà òun ló sọ bẹ́ẹ̀ o. Kí ló dé tó fi sọ bẹ́ẹ̀ láàárọ̀ níyì? Ó di inú ìwé ìròyìn ibi tá a ti kà á. Ẹ nínú ìwé ìròyìn Vanguard náà, ìjọba àpapọ̀ tún sọ wípé ṣẹ́rò bá ń ṣeré ni, a ò mà ṣeré pátápátá, là ń fọ́jú kùmọ̀kùmọ̀ báyìí, là ń dẹ́tẹ̀ ojú àfọ̀fọ́tọ̀ ìjà ní dálẹ̀ o, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè olómìnira Niger, tá a sọ wípé kí ọkọ̀ bàálù wọn kò gbọ́dọ̀ balẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà kele ògbè, kódà torílẹ̀-èdè Nàìjíríà kò gbọ́dọ̀ balẹ̀ sọ́dọ̀ tiwọn. A sì wà lórí ẹ̀ o, a sì gbẹ́sẹ̀ lé. Mi bá kúrò ńbẹ̀, àátún náǹfààní láti fún yín ní ìròyìn. Ṣèbá amúròyìn wá lánàá wípé wọ́n ti padà jẹ́ kẹ́nu yín gbẹ, wọ́n ti gba gbogbo fẹnujá, wọ́n ti gbà á lẹ́nu yín, ń gbọ́ gbẹ́sẹ̀ lé ẹ̀tú wa máa gbọ́ bàjẹ́ o. Àwífúnni kó tó dání, àgbàjàkadì ni wọ́n mà tún ti ń kìlọ̀ fún gbogbo yín o. Wọ́n ní kódà gbogbo àwọn tí wọ́n ní síìmù bẹ́ẹ̀ ò bá lè lọ lọ́pọ̀ mọ́ àwọn nọ́mbà ìdánimọ̀ NIN yín nígbà tó bá máa fi di ìparí oṣù tá a wà yìí, àgádágodo báyìí ni wọ́n fi ti síìmù yín pa, ló bá tán o. Ẹ̀ mo jíjà o. Inú ìwé ìròyìn Guardian òun náà ni a ti gbọ́ kúlẹ̀kúlẹ̀ láàárọ̀ òní yìí. Ẹ wò ó, nínú ọ̀rọ̀ eléyìí tí ẹgbẹ́ òṣèlú APC àti Fẹ́mi Gbàjàbíàmílà tí wọ́n dá padà wípé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ipò oúnjẹ pọ̀, ẹgbẹ́ òṣèlú PDP ó ti ní ẹ dá padà, ẹ gbà kámú, ẹ má wá wí kankan wípé ìṣèjọba yóò bójúmu rárá lórílẹ̀‐èdè Nàìjíríà. Èmi kọ́ mo sọ ọ́ ẹ níbi tí wọ́n ti ń takọ̀rọ̀ sọ sáàárín àwọn méjèèjì nínú ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú APC, òun náà lágbọ́ kúlẹ̀kúlẹ̀ láàárọ̀ níyìí. Ẹ wò ó, gbogbo ẹ̀yin èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹ máa rò ó mọ níwọ̀nba o, ẹ máa rò ó lárò jù, nítorí àròkàn àròkàn ẹkún àsùndání ń fà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ ní ìsinyìí níṣe ní mú kọ́ wọn lòmíì kí wọ́n gbẹ̀mí lẹ́nu ara wọn tá ò sì ní mọ ohun tó fà á. Ọmọdébìnrin kan màdé o tọ́ni ó wà ní ìpele àṣekágbá ní fásitì Ọlábísí Ọ̀nàbànjọ Yunifásitì, 400 level ló mà wà. Wọ́n ní ó gbẹ̀mí lẹ́nu ara rẹ̀, ó commit suicide gẹ́gẹ́ bí àṣẹlẹ̀bọ òun náà mà ní o. Inú ìwé ìròyìn Daily Trust láti rí kà láàárọ̀ níyìí. Ẹ bákan náà, básìkò bá gbà wá, à ń nàǹfààní láti ka eléyìí náà níbi tí ẹ gómìnà Zulum tí ó ti ń sọ wípé òun yóò máa pèsè ọ̀nà kan tàbí ìkejì fún àwọn àgbẹ̀ láti lè máa jẹ́ kí ọ̀nà yìí kó rọrùn, wípé òun yóò pèsè àwọn epo pẹtiró fún wọn o láti lè máa fi ṣiṣẹ́ àgbẹ̀ wọn. Àwọn òròyìn yìí náà la máa náǹfààní àti mú wa, àmọ́ kó tó di wípé mo náǹfààní àti mọ́ tẹnubọ̀, ẹ̀jẹ̀ ń dókè lọ́hùn-ún kẹ́gbọ́n tọ́ mi fún wa ń bẹ̀.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Abala tá a dídúró yìí là ń pè ní Látòrí Pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí àti kó wọn débìbà nípa ti ìròyìn eré ìdárayá tá a ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ wò ó, lẹ́ni lẹ́ni jẹ́ o, orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ikọ̀ Super Eagles, àti orílẹ̀-èdè South Africa, ìyẹn Bafana Bafana, a máa kojú ara wa lẹ́ni ní ìpele ikọ̀ Ẹlẹ́ni mẹ́rin, ìyẹn semi-final, níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Ivory Coast. Báwo ló ṣe máa jẹ́ lénìí? A máa ṣe bẹ́ẹ̀, a máa gbéyẹ̀wò lórí ètò lórí abala tá a wà yìí, ìyẹn látòrí pápá BGI TV. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Sanusi ni wọ́n ti ń ṣiyèméjì lórí rẹ̀ wípé àṣọṣeṣe kóun náà láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí àbí kò ní láǹfààní? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Gbogbo ìlàyò nànà fún yín ní àárọ̀ òní. Bákan náà, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù South Africa, ìyẹn Broos, ó ti sọ ọ́ di mímọ̀ ń pé àwọn kankan làwọn máa ṣe láti fi na ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹ jẹ́ ká wo bí tí ọ̀rọ̀ náà yóò yọrí sí. Daniel Amokachi, òun náà ti sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù tó bá ṣe dáadáa jù lálẹ́ òní ló máa jáwé olúborí. Báwo ni ọ̀rọ̀ tiẹ̀ náà ṣe wáyé? Ẹ máa láǹfààní láti gbọ́. Naomi Osaka, lẹ́yìn tó lọ ọjọ́ gbọ́rọ̀ tó fi kúrò lágbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré látàrí pé ọmọ tó ń tọ́jú báyìí, ní bó ṣe padà báyìí, kí ló ṣẹlẹ̀ sí nígbà tó padà? Gbogbo ẹ̀ lẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Gbogbo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n máa láǹfààní láti wáyé lálẹ́ òní lẹ́ni gangan, gbogbo ẹ̀ náà ni màá mú tó yín létí láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Alex Iwobi ó ti dárúkọ agbábọ́ọ̀lù kan tó òun kò lè gbàgbé tí àwọn jọ gbá bọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal? Ta ló mẹ́nubà? Gbogbo ẹ̀ lẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ òdu ní mímì kì í ṣe àìmọ̀fólókò. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn ń pè mí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, ẹ jẹ́ kí bẹ̀rẹ̀ sí ní máa tú pẹ́rẹpẹ́rẹ kí n dàbàrà bó ṣẹ̀kẹ̀rẹ̀ kó lè pọ̀ tẹnu ẹlẹ́ nípa táwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá mi wá sóde láàárọ̀ yìí. Ẹ má gbàgbé o ní pé ẹsẹ̀ kúkú grassroots láti máa ń tàbàyè ń lọ sílẹ̀ òkèrè. Ẹ̀yin náà ṣe ti ṣeré ìdárayá láàárọ̀ yìí? Bẹ́ẹ̀ bá ti ṣe, ẹ jẹ́ ká jọ ṣe kó lè rí bó ṣe yẹ kó rí o. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà, ìfẹsẹ̀wọnsẹ̀ tó yẹ kó wáyé láàárín ikọ̀ agbábọ́ọ̀lù Sporting Lagos àti Rivers United ni wọ́n ti tún ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti sún sí iwájú báyìí o. Kí ló dé tí wọ́n ṣe sún síwájú? Ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ló yẹ kó wáyé lẹ́ni gangan, ọjọ́rú òní ló yẹ kí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wáyé, ṣùgbọ́n a kò tí mọ ìdí pàtàkì tí wọ́n ṣe sún ìfẹsẹ̀wọnsẹ̀ náà sí iwájú. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ọjọ́ míì tí wọ́n máa mú fún ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ni wọ́n yóò máa kéde láìpẹ́, gẹ́gẹ́ bí ìgbìmọ̀ tó ń rí sí bọ́ọ̀lù ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ṣe fi léde. Àwọn èèyàn kan tún wò wípé ó ṣeéṣe kí wọ́n sún ìfẹsẹ̀wọnsẹ̀ yìí síwájú láti bu ọlá fún ìfẹsẹ̀wọnsẹ̀ láàárín ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa tí yóò máa wáyé lónìí lórílẹ̀-èdè Ivory Coast. Gbogbo eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ ti ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà, torí ìfẹsẹ̀wọnsẹ̀ òní ni wọ́n ṣe sún sí iwájú. Láti bẹ̀, ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé Victor Osimhen táwọn èèyàn ti ń ṣiyèméjì lé lórí lánàá, bó tilẹ̀ jẹ́ wípé kò tẹ̀lé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lọ sí ìlú tí wọ́n ti fẹ́ lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa, ṣùgbọ́n ní ìrọ̀lẹ́ àná ó gbéra pa, ó lọ sí ọ̀dọ̀ àwọn akẹgbẹ́ rẹ̀ níbi tí wọ́n dé sí ní ìlú kan ní orílẹ̀-èdè Ivory Coast, níbi tí wọ́n ti yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù South Africa. Victor Osimhen, wọ́n ti kéde rẹ̀ o wípé òun náà yóò máa kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ òní nígbà tá a bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa. Ìwúrí ńlá eléyìí yóò jẹ́ fún wa. Lápá kan, ìròyìn eléyìí náà tún sọ di mímọ̀ wípé ǹjẹ́ rántí agbábọ́ọ̀lù wẹ̀yìn lẹ́gbẹ̀ẹ́, ìyẹn Sanusi, Zaidu Sanusi, ni wọ́n ti ṣiyèméjì gangan lórí rẹ̀ wípé ó ti ní ìfarapa, kò sì ní láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ètí a máa gbá lẹ́nìí, ìyẹn láago 6, nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè South Africa tí wọ́n yóò máa kojú ra wọn ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin yẹn semi-final níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tí yóò máa wáyé lónìí. Wọ́n ní Sanusi yìí ló ṣe bí ẹni di.
Ẹsẹ̀ mú níbi tí wọ́n ti ń ṣe ìfarapa ní àná, ṣùgbọ́n nígbà tí wọ́n máa ṣe àyẹ̀wò fún wọn rí i pé ó ń figagbága pẹ̀lú ìfarapa kan èyí tí kò ní fi láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ òní. Wọ́n ti wá sọ di mímọ̀ pé Bright Osayi Samuel àti Bruno Onyemaechi ni wọ́n ti wà ní ìkàlẹ̀ láti rọ́pò agbábọ́ọ̀lù yìí, gẹ́gẹ́ bí àwọn elétò ìlera tí wọ́n ti ṣe fi lé wa léde. Bákan náà, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ikọ̀ agbábọ́ọ̀lù South Africa tá a fẹ́ kojú, akọ́nimọ̀ọ́gbá wọn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Broos, òun ló ti sọ di mímọ̀, Hugo Broos ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, lẹ́ni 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 jẹ́ o, gbogbo ohun tá a máa ṣe láti fi na ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles òun ni pé kí àwọn agbábọ́ọ̀lù mi kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀, kí wọ́n play bí ẹni pé ìṣọ̀kan wà láàrin wọn. Eléyìí ni wọ́n lè fi jáwé olúborí tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles lẹ́nìí. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Hugo Broos, òun ló sọ di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lẹ́nìí. Ó wà nípa ti Victor Osimhen, agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀, gbogbo ohun tó bá gbà la máa mọ bí a ṣe máa ṣe bẹ́ẹ̀, bí a ṣe máa mú Victor Osimhen dáadáa láti rí i pé kò ní ráyè ṣe bí ó ṣe wù ú lórí pápá lẹ́nìí. Eléyìí ni gbogbo ọ̀rọ̀ tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù South Africa sọ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí láago 6 láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè South Africa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ́yẹn. Ǹjẹ́ tí wàá mọ̀ wípé ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, Daniel Amokachi, òun ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ká má ṣiyèméjì, ká má fọ̀rọ̀ gùn rárá, ká má rọlé apá kan dápá kan sí. Ẹni tó bá gbá bọ́ọ̀lù dáadáa lálẹ́ òní, nírọ̀lẹ́ òní, ni yóò máa jáwé olúborí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù South Africa. Ẹni tí ó ti fi ìgbà kan rí tó jẹ́ igbákejì akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Daniel Amokachi, òun ló sọ gbogbo léyìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí ní pé tẹ́ bá wò dáadáa, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles àti ikọ̀ agbábọ́ọ̀lù Bafana Bafana yìí ni wọ́n ti ń ṣe dáadáa níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON látìgbà tó ti gbìnàyà. Eléyìí ló jẹ́ kí òun máa wò ó pé ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní yóò tó ra wọn, yóò bára wọn dọ́gba, ṣùgbọ́n ikọ̀ agbábọ́ọ̀lù tó bá gbá bọ́ọ̀lù dáadáa ló máa jáwé olúborí pẹ̀lú ohun tí òun wò yìí láàrin àwọn agbábọ́ọ̀lù méjèèjì. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Ẹ̀rẹ̀ má gbàgbé o, mò ń tẹnumọ́ fún yín, aago 6 ìrọ̀lẹ́ òní ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa láǹfààní láti wáyé. Ẹ jẹ́ kí a kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ sínú inú ìdíje bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, lawn tennis. Naomi Osaka, lẹ́yìn tó padà dé láti bìnrin ìrìn àjò èyí tó ti lọ tọ́mọ rẹ̀ nígbà tó diwọ́ disẹ̀ sínú tó sì sọ̀ láyọ̀ àti àlàáfíà, ọmọ náà tó tọ́ ni kò jẹ́ kí àwọn èèyàn rí lágbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Ṣùgbọ́n nígbà yìí, ńgbà tó wá padà síbi ìdíje kan tí wọ́n pè ní Abu Dhabi Open ní àná òde yìí, ńṣe ló jẹgba o. 7-5, 6-0 ni wọ́n fi na Naomi Osaka. Ta ló wà náà? Danielle Collins, òun ló na Naomi Osaka. Osaka yìí ló darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ lágbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré lóṣù tó kọjá, lẹ́yìn tó lo oṣù 15 níbi tó ti lọ ń tọ́jú ọmọ rẹ̀ àti àwọn nǹkan kan mìíràn tó jẹmọ́ ti mọ̀lẹ́bí rẹ̀. Nígbà tó wá padà báyìí, ìyà ló kọ́kọ́ fi panu. Ẹni ọdún 26, 26 years, òun ni Naomi Osaka. Ẹ jẹ́ ká wò ó bóyá lẹ́yìn eléyìí àtúgbéra sọ lẹ́yìn tí ó bá lọ kópa níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Naomi Osaka ó ṣe bẹ́ẹ̀ o, kò láǹfààní láti gbéra bí àwọn èèyàn ṣe ń rò ó wípé ó máa gbéra. Tó bá dé, ìyà ló bá pàdé lánàá. Bẹ́ẹ̀ ló ṣe jẹ́. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Alex Iwobi, ẹ má gbàgbé pé òun náà wà lórílẹ̀‐èdè Ivory Coast báyìí, ó ń bá àwọn akẹgbẹ́ rẹ̀, ó ń bá wọn kópa níbi ìdíje AFCON tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Òun ló ti wá sọ di mímọ̀ pé Cazorla òun ni agbábọ́ọ̀lù tí òun kò lè gbàgbé, tí òun ti láǹfààní láti bá Gbá bọ́ọ̀lù papọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal nígbà tí agbábọ́ọ̀lù yìí ṣì wà ń bẹ̀. Ẹ má gbàgbé pé Santi Cazorla yìí ló jẹ́ ọ̀kan lára agbábọ́ọ̀lù tó dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní ìgbà ayé rẹ̀. Ọmọ orílẹ̀-èdè Spain yìí, òun ni ó ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Onígbà tó ń wà níbẹ̀, agbábọ́ọ̀lù tó dára jù lójú òun nígbà náà kì í ṣe Messi o, kì í ṣe Ronaldo, ṣùgbọ́n Santi Cazorla yìí, òun ni agbábọ́ọ̀lù tó dára jù fún òun nígbà tó ń wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápapẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n máa fi eléyìí ká díẹ̀ nílẹ̀, kí n máa sọ di mímọ̀ fún yín bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn bí yóò ṣe máa wáyé lẹ́nìí, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ níbi àwọn ìdíje lọ́lọ́kọ̀ òjọ̀kan ti ife ẹ̀yẹ èyí tó ń wáyé ní orílẹ̀-èdè àgbáyé. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín kí tó mú yẹn wá fún yín gẹ́gẹ́ bí ó ṣe wáyé. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan ló ti ṣe bẹ́ẹ̀, ló ti tọrọ àforíjì lọ́wọ́ ọmọ rẹ̀ látàrí pé orílẹ̀-èdè South Africa wọ́n kúrò, wọ́n já kúrò níbi ìdíje Asian Cup? Agbábọ́ọ̀lù kan, ìyẹn Son ló, ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur, ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dídùn yìí, ẹ jẹ̀bùrẹ́, má bínú, mo tọrọ àforíjì látàrí bí orílẹ̀-èdè mi South Korea ṣe já kúrò níbi ìdíje Asian Cup nígbà tí wọ́n nà wọ́n nípele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final pẹ̀lú àmì ayò 2-0. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Jordan, àwọn ni wọ́n nà wọ́n lọ́jọ́ Ìṣẹ́gun látàrí bí wọ́n ṣe fìdí rẹmi sọ́wọ́n. Ọ̀pọ̀ ènìyàn ló rò wípé South Korea pẹ̀lú Son tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí, wọ́n máa jáwé olúborí, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, orílẹ̀-èdè ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Jordan, wọ́n nà wọ́n, wọ́n kó bẹ́rẹ̀ ìyà fún wọn, 2-0 ló parí sí. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí bẹ̀rẹ̀ láti bí ìdíje Asian Cup ìpele kejì, ìyẹn ti semi-final kejì tí yóò máa wáyé lónìí. Iran àti Qatar, wọ́n máa gbéná wojú ara wọn níbi ìdíje AFCON èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final. Ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa kọ́kọ́ wáyé òun ni láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù South Africa. Bákan náà, ìfẹsẹ̀wọnsẹ̀ kejì ni yóò máa wáyé láàrin orílẹ̀-èdè olùgbàlejò Ivory Coast àti DR Congo, ìyẹn aago 9 ìyẹn yóò máa wáyé. Ẹni bá jáwé olúborí lẹ́ni báyìí, ó ti perégedé sí ìpele àṣekágbá final. Ẹ jẹ́ ká wò ó, àwọn wo la máa rí ní ìpele àṣekágbá final. Bákan náà, níbi ìdíje German Bundesliga, Mainz 05 àti Union Berlin, wọ́n máa gbéná wojú ara wọn níbi ìdíje FA Cup ní orílẹ̀-èdè England, Nottingham Forest àti Bristol City. Ẹ jẹ́ ká wò ó, Taiwo Awoniyi, ẹ má gbàgbé pé ó ti padà lẹ́nìí. Ìgbàgbọ́ wa ni pé yóò máa ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Nottingham Forest nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bristol City. Bákan náà, lálẹ́ òní ni o, kò ní dọ̀la, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ẹ̀yàn ọmọ Chelsea tí ẹ ti dira kí nǹkan má bàa ṣe ń lálẹ́ òye, ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa àti Chelsea láago 9 ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé o. Tó bá wá di ọ̀la làá máa sọ pé oríire for the winner, ẹ kú rọ̀jú for the loser. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbí la ó rí mọ́ fún ti abala látòrí pápá BGI TV, abala kan lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Èyí tẹ̀lé bàbá ń bẹ́ẹ̀, ẹ pè mí, máa dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ẹ wo ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú olómi ọgbọ́n, ẹ má yí kúrò.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò tó máa gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 1444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé.
Oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà fún Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Ó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n láyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
A kú palẹ̀mọ́ oṣù Ramadan, òun náà ni ẹ ti gbọ́ ìpolówó yẹn. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ kí gbogbo wa ká fi lé etí ẹ fẹ́ ṣe yìí náà fún Ọlọ́run ọba Allah. Òun náà ni a fẹ́ ṣe fún, kì í ṣe fún àwa tí àwa bíbá bí kò ṣe ẹ láti fi gbé ògo Ọlọ́run ga fún àwọn aráalé tí wọ́n láǹfààní láti máa wò wá. Bẹ́ẹ̀ bá ti kó wá fún wa bí kí àwa sì ṣètò ká sì bẹ̀rẹ̀ sí ní máa pè fún àwọn aráalé kí wọ́n sì máa jẹ àǹfààní ẹ̀. Òun náà ni láti lè máa jẹ́ kí ọkàn oníkálukú wa kó balẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ má sì gbàgbé láti máa rí wípé ẹ ń kàn sí wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa eléyìí tó wà lójú amóhùnmáwòrán yìí, tó Facebook, ti Instagram àti ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ti Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ti Instagram ti Gbàgede Ìmọ̀ _22. Òun náà ni aláǹfààní láti máa rí àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Ó yá, láàárọ̀ òní yìí, ẹ jẹ́ ń tẹkọ̀ létí wọnú ìròyìn, nítorí ohun tó rọrùn jù òun náà ní iṣẹ́ téèyàn bá yàn láàyò láti máa ṣe. Òun ló rọ̀ mí lọ́rùn jù láti máa kàròyìn fún yín. Ó di inú ìwé ìròyìn Vanguard, inú ìwé ìròyìn Silent Times láàárọ̀ òní yìí, níbi tí mo ti lọ mú ìròyìn kan wá fún yín, èyí tó ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ fásitì kan tí wọ́n pè ní Tai Solarin University of Education, èyí tó wà ní Ìjàgbọ̀n ní Ìjẹ̀bú Òde. Ibẹ̀ lọ́mà ti rọ́wọ́ tó arákùnrin kan èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Azeez Ibrahim, tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ti ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn tí wọ́n rọ́wọ́ tó nítorí pé ó kó àwọn ìbọn sí inú ilé rẹ̀. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, ló bẹ̀rẹ̀ sí ní pariwo pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ ṣe mí jẹ́jẹ́, èmi kọ́ mo ní àwọn ìbọn wọ̀nyí o. Kùndùsì ẹni tá a jọ ń gbélé òun náà ni ó ní ìbọn yìí o. Ẹni tó jọ ń gbélé yìí tí wọ́n máa ń pè ní rúmètì, òun náà ni wọ́n pe orúkọ rẹ̀ ní Kùndùsì yìí. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé, arákùnrin ìyẹn Azeez yìí, òun náà ni ó bẹ̀rẹ̀ sí ní gbà kámú wípé lóòótọ́ àti lódodo ni pé ìgbésẹ̀ tó jẹ́ kóun gbé nígbà tí òun kófìrí àwọn ọ̀bọ̀n yìí nínú ilé, òun ò kó gbé ìgbésẹ̀ náà, òun ò fi tó àwọn ẹ̀ṣọ́ aláàbò, òun ò fi tó wọn létí. Kódà Azeez Ibrahim ó wà nínú àwọn tí ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, èyàn Abíọ́dún Alámùtù, tó ṣe àfojúmọ́ wọn nínú àwọn tó jẹ́ pé òun náà lè ṣeé ṣe kó jẹ́ agbódegbà fún àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn eléyìí tí wọ́n ti ń da agbègbè Ìjẹ̀bú-Òde láàmú lóòrèkóòrè. Ẹ̀wẹ̀, nígbà tí Azeez Ibrahim tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló ti ń sọ pé èmi kọ́ ọmọ níbọn yìí sẹ́, àní Kùndùsì òun náà ló níbọn. Kùndùsì tó sì níbọn yìí, àjọ ń gbélé ni, ó ní kọ́kọ́rọ́ àti wọlé o. Gbogbo wa la láǹfààní nínú àwọn ọ̀rẹ́ rẹ̀ eléyìí tí ìkan náà ń jẹ́ Kélẹ́bù, lòun náà jẹ́rìí sí pé lóòótọ́ àti lòdòdò wípé Kùndùsì yìí òun ni ó níbọn. Kùndùsì ni wọ́n sọ pé wá láti agbègbè Ìkìdìkú nílùú Abẹ́òkúta tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ tí wọ́n sì gbé ní ìpínlẹ̀ ní ìlú Èkó lọ́wọ́n. Azeez sì gbé òun ni ń kẹ́kọ̀ọ́ lórí ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú Library and Information Science ní TASUED yìí. Níbẹ̀ ni wọ́n ti sọ pé ó mà ti jẹ́ kí ó kúrò ní ilé ẹ̀kọ́ látọdún 2021, ṣùgbọ́n látàrí wípé àgbépọ̀n eléyìí tí ó ń gbé àwọn iṣẹ́ pọ̀, ìyún àwọn carry over èyí tó fi mú tó fi ní àwọn àfikún ọdún ìkẹ́kọ̀ọ́ èyún extra year èyí tí yóò lò ní ilé ẹ̀kọ́ àwọn náà, òun ni ó padà Fi wà ní ilé ẹ̀kọ́ ọ̀hún títí di àkókò yìí. Eléyìí tó jẹ́ pé Caleb yìí náà tún padà wá darapọ̀ mọ́ wọn nínú ilé náà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ń pariwo pé wọ́n wá Kùndùsì o, ṣùgbọ́n Àṣìṣì ló ti ń ṣẹ́jú pàkópàkó lọ́gọ̀ àwọn ọlọ́pàá látàrí wípé òun náà jẹ́ agbódegbà fún àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, ẹ wò ó, lọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, nínú ọdún 2024, wọ́n ti ń pariwo "No gree for anybody". Ọ̀rọ̀ Valentine lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ìnérò pé bóyá ó máa ṣeé ṣe o, nítorí wípé ọ̀rọ̀ wípé àwẹ̀ ó bẹ̀rẹ̀ lọ́jọ́ Valentine la sì ń jẹ lẹ́nu ńlẹ̀. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àjọ tó ń rí sí ètò ìdìbò lórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyún àjọ INEC, ni wọ́n ti kéde ọjọ́ 14 oṣù kejì, ìyún on the 14 February, gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n yóò ṣe àtúndì ìdìbò ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Taraba àti ìpínlẹ̀ Enugu. Ẹni tó jẹ́ kọmíṣánná fún àjọ INEC yìí ní ẹ̀ka ti ìpínlẹ̀ òun náà ló ṣiṣọ́ lójú eléyìí, ìyún Sam Olúmẹkùn, ló sọ eléyìí ní ọjọ́ Ìṣẹ́gun ní alẹ́ àná nílùú Àbújá lónìí. Lóòótọ́ àti lódodo, wọ́n ṣe àwọn àtúndì ìdìbò kan ní ọjọ́ Sátidé Àbámẹ́ta, bẹ́ẹ̀ sì dé ẹ̀ láti lè fi dí àwọn àlàfo kọ̀ọ̀kan eléyìí tí ó ti ṣòfò ní àwọn ẹkùn bíi 9 eléyìí tí wọ́n ti fi sílẹ̀ látara àwọn kan eléyìí tí wọ́n kọ̀wé fi ipò lẹ̀ àti àwọn kan tó jẹ́ wípé ẹlẹ́mìí òun náà ni ó gbà lọ́wọ́ wọn nínú ètò ìdìbò tó wáyé lọ́dún 2023, ètò ìdìbò gbogbogbò. Àmọ́ ó ní àwọn kan ló máa tún ṣiṣẹ́ kù láwọn ẹkùn kọ̀ọ̀kan tí wọ́n yóò sì ṣe ìdìbò wọn, bí àwọn agbègbè Jalingo, agbègbè Yola àti agbègbè ẹkùn Nzingi. Òun náà ni wọ́n yóò ṣe àwọn ìdìbò wọn yóò ni wọ́n wá ti kéde wípé ọjọ́ 14 oṣù tá a wà nínú rẹ̀ yìí ni wọ́n máa ṣe àtúndì ìdìbò ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Taraba àti ìpínlẹ̀ Enugu. Ẹ wò ó, ọ̀rọ̀ bẹ̀rẹ̀ báyìí o, kó tó di wípé ó fò gànà. Ibi ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ ní kúlẹ̀ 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 rèé. Tá ò bá gbàgbé, lọ́jọ́ Ajé Monday, wípé àwọn kan wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀rúnú wọn wọ̀n látàrí wípé ebi ń pa wá, ebi ń pa aráàlú, kò sí jíjẹ, bẹ́ẹ̀ ni kò sí mímu. Kódà bó bá tilẹ̀ wà tẹ́ ẹ bá ń pariwo wípé ó wà, ó ti wọ́n gógó, ẹni tí ò bá náwó lọ́wọ́ kò lè ra àwọn nǹkan tí yóò fi jẹun. Ó yá o, ẹ̀já jọ tẹkọ̀ létí lọ sínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí. Ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, iyún Ọ̀gbẹ́ni Fẹ́mi Gbàjàbíàmílà, tó ti fìgbà kan jẹ́ abẹnugan lẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ló máa ṣe ìpàdé o oníbòǹkẹ́lẹ́ kan pẹ̀lú Malam Nuhu Ribadu, tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, àti àwọn alákòóso kọ̀ọ̀kan nílùú Àbújá lánàá òde òní lórí ọ̀rọ̀ tó mà ní ṣe pẹ̀lú ètò ààbò àti ìpèsè oúnjẹ, pẹ̀lú báwọn èèyàn bí wọ́n ṣe fi ẹ̀rúnú hàn láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ ìpàdé ọ̀hún níbi nǹkan bíi aago 5:30 ìrọ̀lẹ́ àná. Kódà wọ́n sọ wípé ẹni tó jẹ́ gómìnà fún olú ilé ìfowópamọ́ orílẹ̀‐èdè wa Nàìjíríà, Yẹmí Kàdóso, ó wà nínú ìpàdé náà. Alákòóso fún ètò ẹ̀kọ́, ìyún Dókítà Tahir Mamman, ó wà ńbẹ̀. Alákòóso tó ní ṣe pẹ̀lú ètò ìṣúná, Wálé Ẹ̀dùn, ó wà ńbẹ̀. Alákòóso tó ní ṣe pẹ̀lú ètò ìlàkalẹ̀, ìyún Àtíkù Bàgúdú, ó wà ńbẹ̀. Alákòóso fún ètò tó ní ṣe pẹ̀lú ohun ètò ọ̀gbìn, ó wà ńbẹ̀, ìyún Abubakar Kyari. Bákan náà, Sàbí Abdullahi, alákòóso fún ètò ọ̀gbìn abẹ́lé, òun náà wà nínú ìpàdé ọ̀hún náà. Níbẹ̀ náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pawọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC, tí wọ́n ń sọ wípé gbogbo ọ̀rọ̀ eléyìí tí ó ń ṣẹlẹ̀ àti pàápàá jùlọ bí àwọn èèyàn bí wọ́n ṣe ń fẹ̀hónú wọn wọ̀n ní ìpínlẹ̀ Niger àti ìpínlẹ̀ Kano yìí, wípé kò sóúnjẹ, kò sóúnjẹ, ẹ má jẹ́ àparọ́ tanra wa jẹ, wípé àwọn ẹgbẹ́ alátakò àwọn gangan òun náà ni wọ́n ń gbéṣe agbódegbà fún wọn, tí wọ́n ń tì wọ́n lẹ́yìn, pàápàá jùlọ tí wọ́n fẹ́ ṣe, tí wọ́n fẹ́ ba ṣe ìdábàlú ètò ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu fúnra ara wọn. Àwọn pé ẹgbẹ́.
Òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú Labour Party, òun náà ni wọ́n máa ti ń fẹ́ mọ́ pawọ́pọ̀ láti máa ti àwọn ọ̀dọ́ kọ̀ọ̀kan lẹ́yìn láti lè dabarú ìṣèjọba yìí, wípé ẹ má jẹ́ àparọ́ tọ́ra wa, oúnjẹ ń bẹ nínú ìlú yìí dáadáa, oye ẹ má jẹ́ kó máa tọ̀ wá tàbí kí wọ́n máa sọ wípé bóyá kò sóúnjẹ kankan, oúnjẹ ń bẹ nínú ìlú yìí, ẹ tù yẹn dànù kẹ́ ẹ mú yẹn tì sí ẹ̀gbẹ́ kan lápá abẹ yẹn. Ẹ jẹ́ ń tètè mú èsì tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n fún wọn, ẹ jẹ́ ń tètè mú wá fún yín o. Ẹ wá gbọ́, ẹgbẹ́ òṣèlú APC ti sọ fún ẹgbẹ́ òṣèlú PDP pé pàápàá jùlọ ìwọ Fẹ́mi Gbàjàbíàmílà, dá padà, má sọ pé ò sọ bẹ́ẹ̀ mọ́. Ó dàbẹ́ ní wípé ẹ mọ̀ nǹkan táwọn èèyàn tí wọ́n ń fojú wí náà rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní wọn náǹfààní àti róúnjẹjẹ dáadáa mọ́. Ẹgbẹ́ òṣèlú PDP òun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fèsì sí ọ̀rọ̀ tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n sọ wípé bóyá ẹni àná lára ń ta, wípé bóyá ara ní ń ta mọ́, àti wípé àwọn làwọn kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jọ láti bẹ̀rẹ̀ sí ní máa fi ẹ̀rúnú wọn. Àtẹ̀jáde yìí òun náà ló ń jáde ní àtẹ̀jáde ọ̀hún òun ló jáde láti ọjọ́ ajé Monday láti ọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé olùpolongo nínú ẹgbẹ́ òṣèlú APC yẹn, ọ̀gbẹ́ni Felix Morka. Níbẹ̀ ni wọ́n ti ń sọ wípé ẹgbẹ́ òṣèlú PDP òun gangan ni wọ́n ń ṣe agbátẹrù fún àwọn tí wọ́n ń ṣe ìwọ́de ní ìpínlẹ̀ Niger àti ìpínlẹ̀ Kano ní ọjọ́ ajé yìí, látàrí tí wọ́n ti ń pariwo pé kò sóúnjẹ nílùú, ètò ọrọ̀ ajé ó ti wá dàbàrú. Wọ́n ti wá fún wọn lésì padà pé àwọn ń sọmọ lọlé lọ gbèsè wá o, Ọ̀yọ́ Mèsì ní wá o, bàbá bàbá sì fẹ́ ń fi fèsì ó ń jẹ́ pé bóyá àdẹmọ bí olóńgbò ni, àwọn ò sì ní dẹmọ bí olóńgbò fún yín. Àìtéyínká là á fọwọ́ bò, bí èèyàn bá téyínká èèyàn ní fọwọ́ bò, á mèsì tá a fi fún yín o. Ibẹ̀ náà ni ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo nínú ẹgbẹ́ òṣèlú PDP yan Débọ̀ Ológun Àgbà, òun náà bá dá wọn padà. Ó ní ẹ wò ẹgbà ká mú gbogbo àwọn tẹ̀ ń wú yẹn, àwáwí ni, ẹ kàn fẹ́ wá máa dọ́gbọ́n fi wá bójú ni. Ẹ gbà wípé ìṣèjọba eléyìí tẹ̀ ń ṣe ó ti dàbàrú mọ́ yín lọ́wọ́, ẹ tẹ̀ mọ̀nà tẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbà, ẹ kàn ń pariwo ilẹ̀ lérí ilẹ̀ lérí ni, ọ̀nà agíjù lẹ́sìn kó wọn gbà. Kódà gbogbo ọ̀nà tí Mósè kó àwọn ọmọ Ísírẹ́lì gbà lọ́jọ́ kìíní àná, ẹ kọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹ kó wọn gbà bẹ́ẹ̀ o. Ẹgbẹ́ òṣèlú PDP ti padà sọ fún ẹgbẹ́ òṣèlú APC pé láyé yín ẹ má sọ pé àwa làwa ṣe agbódegbà fún àwọn tí wọ́n fẹ̀rúnú wọn. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fẹ̀rúnú wọn látàrí nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀ wá ń lọ mọ́ àwọn ẹgbẹ́ alátakò lẹ́sẹ̀ wípé àwọn ni wọ́n ń ṣe agbódegbà fún wọn, wípé wọn ló ń ṣe àtìlẹ́yìn fún wọn, nítorí wípé ẹ fẹ́ gbọ́ràn sí nǹkan tí àwọn aráàlú tí wọ́n pa á láriwo. Ẹwọ́n ẹgbẹ́ ń dálé mọ́mẹ́ nínú ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ti ń tutọ́ sókè síra wọn lójú. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀ kí n tún mú eléyìí lónìkan mọ́ ń kébé. Bá ò bá gbàgbé wípé láti ìgbà tí àwọn ọmọ ogun ti gbàjọba láwọn orílẹ̀-èdè kankan, pàápàá jùlọ lórílẹ̀-èdè olómìnira Niger, òun náà ni àwọn àṣẹ kọ̀ọ̀kan ló ti jáde lẹ́yìn rẹ̀. Lára àwọn àṣẹ òun náà ni bí wọ́n ṣe dí àwọn ibi tá a ti pààlà pẹ̀lú orílẹ̀-èdè olómìnira Niger tí wọ́n ṣe tì í pa, tí wọ́n sì pàṣẹ wípé kò gbọ́dọ̀ sí ọkọ̀ òfurufú kankan láti orílẹ̀-èdè olómìnira Niger tó gbọ́dọ̀ balẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà, wípé kélé ó gbé lónìí kọ́mọ́nkébé. Àjọ tó ní sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òfurufú lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí, òun náà ni wọ́n máa ti sọ wípé a sì wà lórí rẹ̀ o, wípé wọ́n gbẹ́sẹ̀ lé lóní pátápátá ni o. Ẹnìkan ṣo tó náǹfààní láti gbẹ́sẹ̀ kúrò lórí rẹ̀ òun náà ni arákùnrin Festus Keyamo tó jẹ́ alákòóso fọ́nà tó ní ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ̀wẹ̀, nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tó jẹ́ àdarí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ènìyàn nínú àjọ NAMA náà, ìyẹn ọ̀gbẹ́ni Abdullahi Musa, ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé tá ò bá gbàgbé pé láti oṣù keje ọdún tó kọjá lọ lọ́hùn, ìyẹn ọjọ́ 26, ọjọ́ 26 ọdún tó kọjá lọ lọ́hùn, òun náà ni nǹkan òun náà ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ tí àjọ ECOWAS pàṣẹ wípé kí àwọn orílẹ̀-èdè tó wà nínú àjọ ECOWAS wọ́n pààlà pẹ̀lú àwọn orílẹ̀-èdè tí wọ́n gba ìṣèjọba nínú wọ̀nyí, wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ti àwọn ọ̀nà tó jẹ́ wípé tí ó là láàárín àwọn méjèèjì kí wọ́n ti pa lóní pátápátá. Ẹ bákan náà, ẹ jẹ́ kí n tún tẹ̀ ẹ́ sọ́wọ́ wájú o níbí báyìí. Wọ́n tún ti wá ń kìlọ̀ fún yín o. Wọ́n ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lánàá òde òní wípé àwọn ti gbẹ́sẹ̀ lé fẹnujá pátápátá. Ẹ̀tún wá gbọ́ o, láàárín ọdún 5 ni wọ́n ti ṣe ìkìlọ̀ yẹn o, kó tó di pé ó bá yín lójijì.
Kí lè bá máa tún bá yín lójijì, èmi náà tètè wá gbé sí yín létí o, nítorí ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì BGI TV yìí wípé à á fún yín láwọn kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Wọ́n ti sọ báyìí o, ẹni tó jẹ́ alága fún àjọ tó ń rí sí ìkànsíra ẹni lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún Nigeria Communication Commission, ìyún Dókítà Aminu Maida, ló mà ti ń ṣèkìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n ń lo síìmù eléyìí tí wọ́n kọ̀ láti lọ àwọn nọ́mbà ìdánimọ̀ NIN wọn láti lè fi mọ̀ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tòótọ́ ni wọ́n, láti lè lọ mọ̀ wípé ẹ wò ó, nígbà ó bá máa fi di ìparí oṣù tá a wà nínú rẹ̀ yìí, ẹ ní gbọ́ pa bíbi pé ẹ gbọ́ po lórí àwọn síìmù yín mọ́ o. Ó yá, ẹ wá máa gbọ́, wọ́n ti ní àwọn fẹ́ máa gbé ìgbésẹ̀ yìí láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àjọ tó ń rí sí ètò nọ́mbà ìdánimọ̀ NIN yìí, ìyún NIMC, National Identification Management Commission, wípé àwọn fẹ́ máa ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú wọn láti lè rí wípé ètò ààbò ó fẹsẹ̀ múlẹ̀ àti wípé ètò ìwà ìbàjẹ́ ó dópin lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ìwà ọ̀daràn ó dópin, wípé ẹ mọ̀ wípé kọ́mọ bá ní ìjánu, tọ́mọ bá sì lè dáná ẹ̀hún náà níṣe ń jórúkọ, wípé bẹ́ẹ̀ èèyàn kan bá lè dáná, àwọn lè tọpinpin rẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ. Kódà ó sọ nínú ọ̀rọ̀ wọn wípé nígbà tí ó bá máa fi di ọdún 2025, àwọn tí ń gbìyànjú láti lè rí ìdá 70 rímú níbẹ̀, wípé àwọn èèyàn tí wọ́n ti fi orúkọ wọn lẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ níbẹ̀. Ó yá, ẹ jẹ́ kí n tún fò fẹ́rẹ̀ o, kí n tún lọ sí apá ibòmí o, níbi tí ẹ jẹ́ kí n níbi tí ẹ máa ti fi eléyìí mú ìṣẹ̀lẹ̀ eléyìí tó bani nínú jẹ́ púpọ̀ púpọ̀, òun náà ni eléyìí. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí, arábìnrin kan òun ni orúkọ rẹ̀ ń jẹ́ Adaeze Doris, tó jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ fásitì Ọlábísí Ọ̀nàbànjọ Yunifásitì eléyìí tó wà ní Àgọ́ Ìwòye ní ìpínlẹ̀ Ògùn. Òun náà lọ́mà ti sọ wípé ọmọdébìnrin yìí ó máa gba ẹ̀mí lẹ́nu ara rẹ̀ o. Ẹni tó jẹ́ abẹnugan fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, èyàn Ọmọlọ́lá Odùtọ́lá, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ o ní ọjọ́ Ìṣẹ́gun àná yìí, wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ gangan nígbà tí wọ́n ṣàlàyé fún un láti iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Àgọ́ Ìwòye wípé wọ́n ní ó ṣẹlẹ̀ ní ọjọ́ 27 oṣù tó kọjá lọ lọ́hùn níbi kan bíi aago 7:30. Òun náà ni wọ́n mú ìròyìn náà wá sí iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún náà ni wọ́n sọ pé ẹni tó ní ilé ìtura tí ọmọdébìnrin yìí tó kú sí yìí, òun náà ni Ọ̀nàrẹ́bù Odùníyì Adélájà, ló lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tó ti lọ jẹ́bọ̀ wípé ẹ wo, nǹkan kan mà ti ṣẹlẹ̀ nígbà tí ìkan nínú àwọn òṣìṣẹ́ òun tórúkọ yẹn ń jẹ́ Adébáyọ̀ Israel tó fi tó òun létí wípé àwọn kófìrí arábìnrin kan eléyìí tí ó ti tó ti ń po fóòmù lẹ́nu tèmi ti ń bọ́ lára rẹ̀. Nígbà tí wọ́n sì máa wọ ẹ̀gbẹ́ rẹ̀ ni wọ́n bá rí ike sniper eléyìí tó ti gbé mu. Tá a bá sì gbàgbé, lọ́jọ́ kìíní àná, arábìnrin kan tó jẹ́ ìkan nínú àwọn òṣìṣẹ́ nínú ilé ìfowópamọ́, ohun tó máa ṣe òun náà lélẹ́yìí o, irú àwọn kan báyìí lòun náà máa gbé mu. Ẹ jẹ́ kí gbogbo aká máa ṣe gbogbo ẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀ o. Nígbà wọ́n máa ṣàlàyé, wọn ni wọ́n gbìyànjú o láti dóòlà ẹ̀mí Adaeze. Wọ́n gbé lọ sílé ìwòsàn kìíní, wọ́n ní wọ́n kọ́. Wọ́n gbé lọ ilé ìwòsàn kejì, wọ́n kọ́ o. Ilé ìwòsàn kẹta gangan, òun náà ni wọ́n ti kọ àwọn tó máa ń kọ sí òun wípé brought in dead, wípé ẹ̀mí ó ti kú lára arábìnrin yìí. Àwọn ìdí tó fi gbẹ̀mí lẹ́nu ara rẹ̀, iṣẹ́ ìwádìí ti ń lọ bó ti tọ́ àti bó ti yẹ lórí ọmọ ilé ẹ̀kọ́ Ọlábísí Ọ̀nàbànjọ Yunifásitì eléyìí tó gbẹ̀mí ara rẹ̀ sí ilé ìtura kan ní ìlú Ìjẹ̀bú ọ̀hún. Látàrí kí ètò ohun jíjẹ àtohun mímu kó bá lè pọ̀ sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó fẹ́ dàbẹ́ ní pé oníkálukú ti ń padà wá gbọ́mù ìyá rẹ̀ báyìí o, nítorí àwọn gómìnà gómìnà ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ ní àná òde òní yìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ òun gbé ìgbésẹ̀ o láti ṣe ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́sàn-án kalẹ̀ lórí ọ̀rọ̀ bí jíjẹ àti mímu yóò ṣe máa lọ. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o, ẹ̀já lọ o, gómìnà ìpínlẹ̀ Borno, ìyẹn gómìnà Babagana Umara Zulum, òun náà ló ti máa wá ṣèlérí o fún gbogbo àwọn àgbẹ̀ arókò sọ̀rọ̀ láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìrànlọ́wọ́ àti lè mú ẹ̀dínkù bá iye owó eléyìí tí wọ́n ń ta Pẹtiró tí wọ́n máa máa tà fún wọn láti lè jẹ́ kí oúnjẹ kó pọ̀ lọ́pọ̀ yanturu. Kódà ó sọ wípé àwọn àgbẹ̀ tó ń wà ní agbègbè Damasak yìí ní agbègbè ìpínlẹ̀ Borno, òun náà ni wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní máa rí ni wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní máa padà rí àyípadà, nítorí àwọn ikọ̀ agbésùmọ̀mí Boko Haram ni wọ́n ti ṣe ìkọlù sí wọn ní ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. Ó ń sọ̀rọ̀ yìí o níbi tí wọ́n ti ń pín àwọn nǹkan ìrànlọ́wọ́ fún àwọn tí wọ́n jẹ́ opó àti àwọn tí wọ́n jẹ́ aláàbò ara. Pàápàá jùlọ ló ti ń ṣèlérí wípé gbogbo àwọn àgbẹ̀ arókòṣọ̀rọ̀ pátápátá làwọn máa rí wípé àwọn pèsè ohun gbogbo tí wọ́n nílò fún wọn, wípé kódà àwọn ò pèsè àwọn iná sólà èyí tí ń lo oòrùn láti lè máa fi rí omi fà sókè, ìyẹn pọ́ǹpù omi sókè, àti wípé àwọn ajílẹ̀ eléyìí tí yóò máa ràn wọ́n lọ́wọ́ nínú iṣẹ́ ọ̀gbìn wọn, wípé gbogbo ẹ̀ làwọn yóò máa pèsè fún wọn ní ìpínlẹ̀ Borno. Ẹ wò ó, gómìnà Babagana ó ti ṣèlérí o fún àwọn àgbẹ̀ arókòṣọ̀rọ̀ ní ìpínlẹ̀ rẹ̀ wípé ẹ fọkàn yín balẹ̀ o, èmi ò mú ẹ̀dínkù bá iye owó pẹtiró tẹ̀ yóò máa lò. Kódà a ó máa pèsè gbogbo àwọn nǹkan tó jẹ́ bí ajílẹ̀ tẹ́ ó máa lò fún kí oúnjẹ kó ba lè pọ̀ lọ́pọ̀ yanturu. Ẹ wo ìròyìn tá a náfààní láti mú wa nítorí pé àkókò ti ń lọ. Bàbá lọ sókè lọ́hùn, tá a padà dé, a máa gbàlejò wa níbi tí a ti máa yànnà náà rè láàárọ̀ ní à ń bọ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Abala tá a dé òun náà ní abala yíyànnà náà àwọn ìròyìn láàárọ̀ òní yìí. Àlejò á ti wà nínú ilé agodo pẹ̀lú mi. Ẹ káàárọ̀ sá.
Ẹ káàárọ̀.
Ẹ bá mi kí àwọn aráalé.
Mo kí gbogbo ojú tó ń wò mí pé a kú ojúmọ́. Orúkọ mi ni Mọ́rírẹ̀ Rẹ̀bí Lọ́lọ́wà.
Ọ̀gbẹ́ni Mọ́rírẹ̀ Rabila Lawal, ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí kò kúkú ní sú wa lágbára ṣe Èdùmàrè. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú oúnjẹ làwọn èèyàn ń pariwo kiri báyìí o. Ní ọjọ́ ajé Monday, àwọn kan fi ẹ̀hónú wọn wọ̀n ní ìpínlẹ̀ Kano àti ìpínlẹ̀ Niger ni wọ́n fẹ̀hónú wọn wọ̀n. Wọ́n wá ṣe ìpàdé tí Fẹ́mi Gbàjàbíàmílà léwájú wọn. Fẹ́mi Gbàjàbíàmílà wọ́n sọ nínú ìpàdé yẹn, wọ́n sọ kí n má sọ pé èèyàn kan ló wí bẹ́ẹ̀ o. Wọ́n ní oúnjẹ wà lórílẹ̀‐èdè Nàìjíríà àti wípé ẹgbẹ́ òṣèlú PDP àti àwọn ẹgbẹ́ òṣèlú alátakò kan ni wọ́n ń pawọ́pọ̀ tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún àwọn tí wọ́n fi ẹ̀hónú wọn wọ̀nyí. Ẹgbẹ́ òṣèlú PDP wá dá wọn lóhùn pé wọ́n fẹ́ máa fi àtàmọ́ má tamọ̀, wọn ò fẹ́ gbọ́ ohun tí àwọn aráàlú sọ. Kí lẹ rí sílẹ̀?
Àkọ́kọ́ ni pé ṣẹ́rí, kò sí ẹgbẹ́ tí wọ́n ń pè ní ẹgbẹ́ alátakò lórílẹ̀‐èdè Nàìjíríà ní àsìkò tá a wà yìí, torí pé àwọn tó ń pera wọn ní ẹgbẹ́ alátakò, kí ni nǹkan táwọn náà gbé ṣe?
Kí lẹ rí?
Nàìjíríà nìkan mo ti rí pé gbogbo ẹ̀ àwọn ìjọba ni, ìjọba nìkan ni kó ṣe gbogbo ẹ̀. Mélòó ni ìjọba fẹ́ ṣe nínú ẹ̀? Tẹ́ bá jẹ́ ẹgbẹ́ alátakò lóòótọ́, ó yẹ kẹ́ ẹ nílàákàyè pé nǹkan tí ìjọba ti fail láti ṣe yẹn, tẹ́yìn bá ṣe, ọlọ́pàá wo ló fẹ́ mú yín? Gbogbo owó tẹ́ wá ní, especially Atiku Abubakar, òun fẹ́ ní kó ọrọ̀ lọ sí Dubai, òun fẹ́ la kó ọrọ̀ lọ sí Malaysia, òun fẹ́ ní kó ọrọ̀ lọ sí London, gbogbo ẹ̀ káàkiri. Ó ṣe ṣe sí ìlú yìí, orílẹ̀-èdè yìí tó ń claim pé ọmọ orílẹ̀-èdè yìí ni ẹ́. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé tó ń bá bí ẹ láti kékeré sí ilẹ̀ Haúsá lọ́hùn tó ń pè ní Arewa, tó ti gbélé tó rẹ̀ fi bẹ̀rẹ̀ life ẹ̀ náà, ó ti dọmọ orílẹ̀-èdè náà nìyẹn, either by birth or by Certification, ó ní bí constitution bó ṣe state ẹ̀. Àwọn ìlú kọ̀ọ̀kan wà tẹ́ pé individuals gangan gangan ló tún help láti develop economy. Yàtọ̀ sí èyí tí Dangote ń ṣe ní orílẹ̀-èdè yìí tẹ́ pé yes, àpò ara ẹ̀ nìkan ni, then kọ́ lè máa fún un ní yearly pé yes, is the richest man in Africa, one of the top richest men in the world, ní top 20s. What have you impacted? Tí a bá sọ pé ìjọba ló ra estate yìí pa, oníkálukú wá ra ilẹ̀ lọ́wọ́ ìjọba. Tí ìjọba bá fail láti ṣe gutter, ṣá máa retí kí ìjọba wá bá wa ṣe gutter ni to avoid erosion?
Kí ìjọba wó kó gutter.
Tí pole transformer bá tiẹ̀ lọ àmì tó tí ó bá lulẹ̀, gẹ́gẹ́ bí àwọn olùgbé agbègbè yẹn, ṣé ìjọba náà ló máa gbé pole yẹn ga ni? Ìjọba ti fail náà already lórí insecurity àti food security.
Wọ́n ní ọwọ́ náà yẹn lórí food security tẹ̀ wọ́n ọ̀nà oúnjẹ wà nílùú.
Oúnjẹ wo ló wà nínú ìlú? Tó bá tẹ̀ wá wà nínú ìlú, mélòó ló lè jáde láti oko sí town? Tó bá wá jáde láti oko sí town, mélòó nínú wa ló lè afford ẹ̀? Ẹ̀ rí báwọn baálé ilé kọ̀ọ̀kan ṣe ń ké káàkiri ọjà ní láti bí last week. Mo wò kan lórí fọ́nrán kan lánàá, ó kó 2005 àbí 2008 tàbí pé kó nǹkan rẹ̀ wà díẹ̀, kó ń ra rice díẹ̀. Nígbà tó máa débi tó tí ó ti máa béèrè ẹ̀wà àti rice, níṣẹ́ ló bẹ̀rẹ̀ sí ní lami lójú. Kò mọ̀gbà tí àwọn kan nínú ọjà yẹn tó bẹ̀rẹ̀ sí ní fi fóònù record ẹ̀ tí wọ́n ń throw ẹ̀ tó fi ń go viral. Ìbàjẹ́ òṣì kan tó tí ó common láàrin àwọn ọmọ Nigerians nìyẹn. Ẹ̀ ń fi ẹkún, ẹ̀ ń fi ebi, ẹkún ẹlẹ́kún, ẹ̀ fi ń catch cruise.
ẹkún ẹlẹ́kún,
Ṣé ẹ̀ kí ní làákàyè ni? Technology yìí tí ó ń go viral uselessly ní Nàìjíríà yìí, òun làwọn kan ń lò nílùú tí wọ́n tó fi ń develop economy wọn tí wọ́n retí government. Àwọn gbogbo àwọn technical schools tó wà ní Nàìjíríà pátá, mélòó ló lè produce nǹkan?
Caterer ló ń lọ ńkọ́?
Thank you. Catering yìí náà dẹ̀ ní competition ti pọ̀. Mo wà ní shop kan ní ọjọ́ Sunday tí ó kọjá yìí, bag of rice ₦48,000.
Níbo?
Ní Ìjàyè.
Bóyá kí n wá lọ rà ń bẹ̀ o, ó sì lẹ́sìn lápá.
₦48,000. Ká tó máa sọ pé báàgì ṣúgà tó ń fẹ́ fi po flour pọ̀.
Lọ́wọ́lọ́wọ́ yìí, báàgì rice ti di ₦65,000.
Báàgì flour mo fẹ́ sọ, flour.
Flour lẹ
Flour ni mo sọ, flour ₦48,000, báàgì flour. Ká tó máa sọ pé àwọn kan tó tún tó tún máa rà tó tún máa fi mix ẹ̀ papọ̀. Pains and hunger ó ti ń take over the land, Mr President. Mo dẹ̀ wo fídíò kan tí Bayo Ọ̀kínbalóyè, àbí kí lorúkọ ẹ̀, tó wà ní Channels TV, tó sọ̀rọ̀. Ó ní nǹkan tí ẹ sọ fún wa kọ́ ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, lóòótọ́ la rí, but nǹkan tó fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà mọ̀ ni pé I'm not a politician. Ilé tó ti dàwó, ilé alájà bíi 25, mi mọ̀ nǹkan tó 25 ní Yorùbá.
25.
25 bí kó dàwó pẹ̀lú foundation àti structures, everything, kò ń ṣe ẹ̀ẹ̀kan náà ló máa kó gbogbo rubbles yẹn kúrò. Lóòótọ́, Nigeria is a drowning ship. It is a dead walking horse láti 1999 dẹ̀ ni. Even regime President Olusegun Obasanjo, I stand to be corrected, let us go back history, it was worse than that of Sani Abacha when it comes to economy, when it comes to food security.
Ẹ látòrí economy ẹ, kí ló wá fà á tó wá jẹ́ wípé àwọn èèyàn kan kó kúndùn nǹkan máa wá gbẹ̀mí lẹ́nu ara wọn pọ̀? Ẹ wo irú ọmọ 400 level ló máa wá, àṣekágbá ló wà ní ilé ẹ̀kọ́ fásitì Ọlábísí Ọ̀nàbànjọ
Ṣẹ̀rọ ọmọ yẹn, ọmọ yẹn, mo fọlọ́ba búra, kò rí pains tó èmi tí mo wà mí báyìí. Ṣe rí nǹkan kan wà tọ́lọ́ máa ń pè ní àdánwò. Ó dáa kán lọ ń dányàn wò ju kí ẹ̀dá Kí ẹ̀dá ara ẹ, as in kí second person, like náà bí màá ti ṣe wà yìí, ó pè mí kọ́ lọ ń dán mi wò ju kó dán mi wò lọ, because tí n bá bẹ Ọlọ́run, Ọlọ́run á gbọ́, á mú àdánwò yẹn kúrò.
Dán yàn wò.
Ó lè bẹ̀ mí kí n wò pé ẹ tó pé mo jọ́gà ẹ ọ̀bẹ, mo súnmọ́ ẹ jù, mo tún mọ secret ẹ, kí n wá fi máa winch ẹ ní ons, I mean, kí n máa fi winch ẹ ní bad thing. Ẹ̀dá la máa bẹ̀ lẹ́bẹ̀ tí ò ní gbọ́, tí ò rẹ̀ ní gbà. But Ọlọ́run bá téèyàn bá bẹ̀ lẹ́yìn victimization, ó sọ ní Quran pé lẹ́yìn tó bá mú ìnira wá, ìdẹ̀kùn bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó bá nígbàgbọ́ láti dúró tì.
Ó dà, Ọ̀gbẹ́ni Mọ́rẹ́rẹ́ Rabila, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, gẹ́gẹ́ bí ìròyìn tó ń lélẹ̀ ní yàjóyàjó, wọn náà ti dé sórílẹ̀-èdè Nàìjíríà padà láti orílẹ̀-èdè Faransé eléyìí tí wọ́n lọ. Wọ́n sì pe ìpàdé onípàjáwìrì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpèsè oúnjẹ lóní kọ́mọ́kébé. Àmọ̀ràn wo lẹ ní fún wọn tó bá ṣe ṣètọ́wò wá kọ́ lè mú mọ́ ìpàdé tó fẹ́ ṣe?
Àmọ̀ràn tèmi ni pé kán tó wọlé, wọ́n sọ pé "I will hit the ground running."
Now you are back from France on a private trip tẹ́ lọ fún. Ó lè jẹ́ health lẹ lọ fún, ó lè jẹ́ bilateral agreement ni.
Sinmi.
Yes, wọ́n lọ sinmi, wọ́n lọ tọ́jú ara náà ni. You understand? All the same, ibì kan ṣáà lẹ́wà tẹ́tí wo bọ́ọ̀lù Nàìjíríà tí wọ́n fi na Angola tó go viral. Ẹ sà, hit the ground running. Nigerians are crying every seconds ní àwọn Nigerians ń kú pẹ̀lú ìbọn tẹ́ pé irin ni tó bá ti wọnú flesh, kò sí doctor kankan tó lè tí ó lè make a recovery. And please, please, we beg you, tó bá ṣe pé insecurity lẹ fẹ́ tackle nìkan fún 8 years yín, please face it. We are tired of wípé ẹ wọ́n gbé nìkan, ó jẹ 80 billion US dollar, ó jẹ ₦200 billion, ó kó kiri nìkan jẹ. Tẹ́ ẹ bá mú wọn tán tí wọ́n dé ọ̀dọ̀ EFCC, tí wọ́n dé court, ṣé ẹ kì í gbọ́ laughable judgement tí wọ́n máa ń fún wọn ni? Èèyàn jí ₦10 kò no, èèyàn jí ₦100, ẹni pé kó wá san just 10 kọ́bọ̀ nínú ₦100. Are you not ashamed of the judiciary and the judgment?
Èdùmàrè yóò ṣàánú wa. Ẹ jẹ́ ká rárá dá wọn bẹ̀ nítorí àkókò ti lọ láàárọ̀ òní. Ẹ bá ń dágbére fáwọn aráàlú lónìí belenja.
Mr President, ẹ jọ̀ọ́, n tí ọba ṣe náà máa sọ nípa èèyàn. Either you are alive or you are gone. Please hit the ground running. We are tired of listening to news and broadcasts. My name is Morire Rebila Lawal.
Ẹ ṣeun púpọ̀, ọ̀gbẹ́ni Moríire Rabila Lawal. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo èèyàn olólùfẹ́ wa lórí ìkànnì yìí tí ẹ bá wa jẹ gbádùn ẹ̀ láàárọ̀ òní yìí títí di ọ̀la tá a fi pàdé. Àní sáré wàrà wa, àní fi ìbànújẹ́ pàdé lọ́la. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.